Sí alákàdá arẹwà ìwà sẹ́wà ọmọ.
Ẹ kú lé o, èmi Adérónkẹ́ ni mo tún dé o. Ṣé dáadáa lẹ wà? Ṣé gbogbo nǹkan ń lọ déédé? Ní òní, mo máa pa àlọ́. Today I'm going to tell a story of a princess. Ọmọọba ni obìnrin náà tí orúkọ rẹ̀ sì ń jẹ́ Adéṣẹwà. Ó rẹwà púpọ̀. Kò sí nǹkan kan tó ṣe ọmọọba Adéṣẹwà o. Kódà ó máa ń rọra rọ́ ni bí ẹni tí ẹ̀gbẹ́ ń dùn tí gbogbo ìbàdí á máa mì pẹ̀lú ìlẹ̀kẹ̀ tí wọ́n tò sí nídìí. Àmọ́ kò kí ń sọ̀rọ̀. Látìgbà tí wọ́n ti bí i, kò kí ń ṣeré, kò kí ń sọ̀rọ̀. Kò wá jẹ́ àwọn èèyàn ṣáà máa ń wò, àwọn ọkùnrin máa ń wò pé ah, kí ló dé tí ò kí fi ń sọ̀rọ̀, àmọ́ kò bẹ́ẹ̀ nìkankan sọ̀rọ̀ rí. Ní ijọ́ kan, ọba wá wò pé ah, ó máa yẹ kí òun pe gbogbo aráàlú jọ pé ta ló lè jẹ́ kí ẹnu ọmọ òun là, kí ẹnu ọmọ ẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ọmọ yẹn ò kí ń ṣe odi, àmọ́ kò kàn kí ń sọ̀rọ̀ ni, kò sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe fún un. Ẹ bá wọn tí ẹ lè lọ ná torí ọmọ ọba ni. Ẹ bá bá wí, ẹ bá ṣe, kò ní sọ̀rọ̀, kò kí ń sọ̀rọ̀ rárá. Ó wá pe gbogbo aráàlú jọ, wá ní ah, ta ló lè jẹ́ kí ọmọ òun sọ̀rọ̀? Àwọn aráàlú ṣáà ṣe akitiyan. Ẹlòmíì ra nǹkan fún un, ó ra bàtà fún un, ó gbé lọ sí ẹ̀gbẹ́ omi, ẹlòmíì kọrin fún un, wọ́n lùlù fún un, wọ́n jó fún un, wọ́n tayò fún un. Àwọn ọkùnrin wọ́n tún jà. Nǹkan tí àwọn ará ìsìn mọ̀ ní Siam wrestling. Wọ́n jà bí eré náà ní gbogbo ẹ̀ o. Wọ́n ṣe é fún un, kò ṣáà sí nǹkan kan tó wùn. Àwọn obìnrin bíi tiẹ̀ náà wá, wọ́n jó fún un, wọ́n ṣe ẹ̀ṣọ́ fún un, wọ́n ṣe oge fún un, wọ́n lé tìróò fún un, wọ́n tọ́ làálì sí i lọ́wọ́. Gbogbo nǹkan tí a mọ̀ sí makeup nísìnyí, wọ́n ṣe é fún un. Àmọ́ Adéṣẹwà yóò máa sọ̀rọ̀ sẹ́ẹ̀. Nígbà tó wá yá, apẹja kan tí a mọ̀ sí fisherman, ó wá lọ sí ọ̀dọ̀ ọba níjọ́ kan. Ó ní ah, mo máa mọ nǹkan tí mo lè ṣe tí ọmọ yín á máa fi sọ̀rọ̀. Ọba wa ní ẹ̀hẹ́n, kó ṣe. Ó wá mú ọmọ ọba kúrò nínú ààfin. Ó wá mú lọ síbi tí ó ti ń pẹja. Ibi tí wọ́n ti ń pẹja lọ tó ń pẹja lọ. Àwọn méjèèjì ló jọ wà nínú ọkọ̀ tí wọ́n ń wà. Bí wọ́n ṣe ń pẹja ni ọkùnrin yẹn ń jẹ́ kí ẹja yẹn máa jáde nínú ọkọ̀ yẹn. Ẹja yẹn ṣáà ń jáde padà. Bó ṣe mú ẹja yẹn lẹ́ja yẹn ń jáde padà. Bó ṣe mú ẹja yẹn lẹ́ja yẹn ń jáde padà. Nígbà tí wọ́n máa fi wá ṣe tán, tán wá síbi tí ó yẹ kí ẹja wà, ọkùnrin yẹn dẹ̀ ti jẹ́ kí gbogbo ẹja lọ tán. Àmọ́ obìnrin yẹn ò rí. Wọ́n wá síbi tí ẹja wà, wọ́n wá ní à, ẹja mà ti lọ. Pé báwo ni ẹja ṣe lọ? Bí ọkùnrin yẹn ṣe wọ́ ọmọ ọba lọ sáàfin nìyẹn. Ó ní à, ọmọ ọba ló jí ẹja òun. Pé bóun ṣe mú, òun ò mọ ibi tó mú lọ àbí tó fi sí. Òun ṣáà rí pé òun lọ wọnú apẹ̀rẹ̀ nígbà tán máa fi ṣe tán. Òun ò rí ẹja mọ́ ńbẹ̀ ni, òun ò mọ ibi tí ọmọ ọba kó sí. Ah! Ọ̀rọ̀ náà dùn Adéṣẹwà púpọ̀. Wọ́n wò pé ah, ẹja kẹ̀. Ládùrú gbogbo nǹkan tí àwọn èèyàn ti kó fún mi tí kò jẹ́ kí n sọ̀rọ̀, màá wá jalè. Ọ̀rọ̀ yẹn dùn dé ọkàn. Bó ṣe lanu nìyẹn. Ó wá ń kọrin pé kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Ayé tí mo wá, kàkà kí n jalè, kàkà kí n jalè, máa kúkú dẹrú. Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Ọmọ ọba ṣe kọrin, kọrin, kọrin nìyẹn. Ó dùn, ó dùn, ó wò pé ah, ládùrú gbogbo nǹkan tí mo ní tí bàbá mi ní, á wá jẹ́ pé ẹja ló kù mí kú kí n máa jí. Ọba, apẹja yẹn wá sọ fún ọba pé à, pé òun lòun jẹ́ kí gbogbo ẹja padà sínú odò, pé ọmọ ọba kọ́ ló jí ẹja o. Òun kàn fẹ́ ṣe nǹkan tí ó kàn máa dùn ọmọ ọba díẹ̀ tó máa fi lanu ni. So látìgbà yẹn, ọmọ ọba bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí ní ṣeré pa. Nǹkan tí ìtàn yẹn kọ́ wa ni wípé ká má jalè. Kí ni a fẹ́ fi olè ṣe? Olè ò lè, ẹni tó bá jalè wọ́n máa fi ẹ̀wọ̀n sí lẹ́sẹ̀ ni. Ìka tó bá ṣẹ̀ ni idà ọba máa ń gé. Ìyá ẹ̀ ò ní bẹ́ẹ̀ ṣe wọ̀n, bàbá ẹ̀ ò ní bẹ́ẹ̀ ṣe wọ̀n, ìwọ nìkan ló máa dá gbogbo ìyà ẹ jẹ. Torí ọmọ tí wọ́n bá ti tọ́, tí kò bá ti gbọ́, ó kú òun, ó kú ẹlẹ́dàá ẹ̀. Ọmọ tá dẹ̀ kọ́ ni ó máa gbé létí akọ́tà.
Kọ́mọ yín kọ́ má jalè. Ẹ̀yin tẹ́ bá lọ́mọ, tí wọ́n bá ti ń rọra mú sweets àbí tó bá ti ń rọra mú chewing gum, tẹ́ ẹ̀ ń wò wọ́n, tó ń sọ pé, "Ah, I didn't steal it now. I didn't steal it. Is it not my mommy's own? I can't steal my mommy's own." Ah, ẹ ṣọ́ra o, ẹ bá wọn wí o. Díẹ̀díẹ̀ náà ni wọ́n máa ń bá wọn lọ. Nígbà tó bá dijọ́ kan náà, wọ́n lè tún lọ máa gbébọn. Mi ò sọ pé kíní o, àmọ́ tẹ́ bá ti rí pé ọmọ yín ti ń ṣe nǹkan tí ò dáa jù, ẹ má máa fojú fo nǹkan, ẹ máa bá wọn sọ̀rọ̀. Train your child in the way he should go or she should go, and then when they are old, they will not depart from it. So ẹ ṣé o.
Gbé mi wò bíi jígíjígí jígíjígí. Bèbí mo ní kò fẹ́ mi, wá wá gbà pórí lónìí fìlà, tún wá gbà pẹ́sẹ̀ lónìí bàtà.